Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wàásù àlàáfíà àti ìṣọ̀kan fún àwọn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí níbàámu bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ààwẹ̀ wọn lónìí. Alága iléeṣẹ́ Aliko Dangote ni ó ti sọ di mímọ̀ wípé owó náírà ni yóò máa fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú owó dọ́là ẹyọ kan ní ọdún tí a wà yìí. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alábòójútó fún àjọ elétò ìdìbò INEC ló ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má bu ọwọ́ lu àbádòfin àtúnṣe ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ ASUU ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì aláìlópin ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu nípa ti ìkànsí ara ẹni ló ti sọ wípé ẹ̀sùn Sunday Ìgbòho yàtọ̀ sí ti Nnamdi Kanu. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Falconets ni wọ́n ti sọ dímọ̀ pé nínú oṣù kẹrin ni wọn yóò máa bẹ̀rẹ̀ ìrìn àjò wọn kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Malawi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí láti bu omi rin àlàáfíà àti ìṣọ̀kan tó fi mọ́ ìdúródédé, tí wọ́n sì máa gbàdúrà fún ìlọsíwájú àti fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ tí ó fi ránṣẹ́ sí àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Mùsùlùmí látàrí bí wọ́n ṣe gùn lé ààwẹ̀ wọn ní òní. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti fi eléyìí léde wípé àwọn Mùsùlùmí ni wọ́n bẹ̀rẹ̀ ààwẹ̀ Ramadan nígbà tí àwọn Kìrìsìtẹ́nì náà bẹ̀rẹ̀ ààwẹ̀ Lent wọn ní òní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá rọ gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn láti ní ìgbàgbọ́, kí wọ́n sì wà ní ìṣọ̀kan, kí wọ́n sì ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi lọ̀ wọ́n. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé tí wọ́n bá rí ààwẹ̀ Ramadan ti ọdún yìí, wọn yóò rí pé ó yà lára ọ̀tọ̀. Ó túmọ̀ sí wípé nípa ti Kìrìsìtẹ́nì àti ti Mùsùlùmí, ìṣọ̀kan àti ìgbàgbọ́ kan ni a jọ ń lò ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí ààwẹ̀ méjèèjì ṣe bẹ̀rẹ̀ ní ọjọ́ kan náà. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbàdúrà fún ẹ̀kọ́, ìbùkún rẹpẹtẹ, ayọ̀ àti àwọn nǹkan tó bá ààwẹ̀ náà dé fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe Aliko Dangote ni ó ti sọ di mímọ̀ wípé owó ilẹ̀ wa náírà ni yóò máa lágbára sí ti owó òkè òkun nínú ọdún tí a wà yìí. Dangote, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun lásìkò tó ń sọ ọ̀rọ̀ kan níbi ìpàdé kan tó wà ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé owó náírà tí orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa lágbára sí ti owó dọ́là nínú ọdún tí a wà yìí, pẹ̀lú àwọn ìlànà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n ti là kalẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé òun yóò rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tẹ̀ sí ọwọ́ iwájú nípa ti àwọn ohun tí ó ń ṣe lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ èyí tí ó yà lára ọ̀tọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láàrin àwọn ààrẹ tá ti ní ní orílẹ̀-èdè Nàìjíríà. Aliko Dangote wá pè fún ààbò fún àwọn alábàádòwòpọ̀ ní ti ẹsẹ̀ kòkó nípasẹ̀ ìpèsè àwọn nǹkan kan èyí tí wọ́n nílò láti máa rí pé ètò ọrọ̀ ajé wọn ó ń gbèrú sí i, kí wọ́n lè máa rí ohun sọ. Bákan náà, kí wọ́n bá wọn gbé igi dínà àwọn ìṣòro tí wọ́n ń kojú. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alábòójútó fún ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà INEC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mike Igini, ni ó ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tẹsẹ̀ dúró lórí bíbu ọwọ́ lu ohun tó ní ṣe pẹ̀lú àbádòfin àtúnṣe ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé tó bá bu ọwọ́ lù ú, ó ṣeéṣe kó mú ariwo dání, kó sì dàbàrú ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgìní, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ òní lásìkò tó farahàn lórí ètò amóhùnmáwòrán kan, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti tẹ́ pẹpẹ àbádòfin náà Lọ sí ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá bu ọwọ́ lu nǹkan wọ̀nyí, ó ṣeéṣe kó fa awuyewuye ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun yóò rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mọ̀ wípé òun náà máa wà nínú ìwé ìtàn lọ́jọ́ kan, ó sì ṣe ohun tí ó dára lásìkò yìí fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú wípé òun fẹ́ rán Ààrẹ Bọ́lá Ahmed Tinubu létí wípé ní ọdún 2015, nígbà tí gbogbo ẹ̀ rí bákan, irú àwọn nǹkan tó ṣẹlẹ̀ rèé tí gbogbo ẹ̀ fi di ariwo ní ìgbà tí ẹgbẹ́ òṣèlú PDP wà ní ipò. Bí ẹ kò bá gbàgbé wípé ọjọ́ Ìṣẹ́gun àná ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tún gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ àbádòfin àtúnṣe ètò ìdìbò ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn ASUU ẹ̀ka ti ìpínlẹ̀ Taraba ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti padà lọ sí ẹnu ìyanṣẹ́lódì wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Taraba ni wọ́n kọ̀ láti fi ìdáhùn sí ìbéèrè àwọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìpàdé lé lórí láti oṣù kínní ọdún tí ó kọjá. Nínú àtẹ̀jáde kan èyí tí ẹni tí ń ṣe alukoro fún ẹgbẹ́ ASUU ẹ̀ka ti ìpínlẹ̀ Taraba fi léde, Joshua Garba, ó sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní ìlú Jalingo wípé ìpinnu yìí wáyé nígbà tí àwọn rí pé ìjọba ìpínlẹ̀ náà ni wọn kò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí mímú ìlérí àwọn ṣẹ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà wípé lótìtọ́ àti lódodo ni àwọn ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì náà ṣáájú, ṣùgbọ́n nígbà tí àwọn kò rí nǹkan kan láti ọ̀dọ̀ ìjọba, àwọn ò ní nǹkan méjì tí àwọn lè ṣe lásìkò yìí bí kò ṣe pé kí àwọn gùn lé ìyanṣẹ́lódì yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn yóò padà sí ẹnu iṣẹ́ tí ìjọba bá ti ráyè ti àwọn. Ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ìkànsí ara ẹni, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Olóyè Sunday Dáre, ni ó ti sọ di mímọ̀ pé ọ̀rọ̀ kan tí àwọn èèyàn kan láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà sọ lórí Nnamdi Kanu àti ẹni tí ń ṣe ajìjàgbara ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ ló jẹ́ ọ̀rọ̀ èyí tí ó yàtọ̀ sí ara wọn. Sunday Dáre, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ pé àwọn méjèèjì wọ̀nyí ni wọ́n yàtọ̀ síra wọn nípa ti oríṣiríṣi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n. Gẹ́gẹ́ bí Sunday Dáre ṣe ti sọ di mímọ̀ pé àwọn ẹ̀sùn ìgbésùmọ̀mí àti àwọn nǹkan mìíràn ni wọ́n fi kàn Nnamdi Kanu ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá. Wọ́n ní àwọn ìwà Nnamdi Kanu ló ti yọrí sí ikú fún àwọn èèyàn kan, tó sì ti yọrí sí bí ètò ọrọ̀ ajé àwọn èèyàn kan ṣe ní ìjákulẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé irú eléyìí kọ́ ni Olóyè Sunday Ìgbòho ń ṣe, nípé ohun tí Sunday Ìgbòho ń ṣe ni wípé ó ń jà fún àwọn ènìyàn rẹ̀, ó sì ń ṣe ààbò fún àwọn ará tirẹ̀ tí wọ́n jẹ́ Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní darandaran. Wọn nítorí náà ọ̀rọ̀ Sunday Ìgbòho àti ọ̀rọ̀ Nnamdi Kanu ó yàtọ̀ sí ara wọn, wípé kí wọ́n má máa gbé yẹ̀wò sí ara wọn mọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, Falconet, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọn yóò máa gbìnàyà ìrìn àjò wọn fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Malawi nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Falconet ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n na orílẹ̀-èdè Senegal pẹ̀lú àmì ayò 3-1 lápapọ̀ láti tẹ̀sí ọwọ́ iwájú. Bákan náà ni Malawi na orílẹ̀-èdè Guinea-Bissau pẹ̀lú àmì ayò 6-2 láti rí pé àwọn náà pàdé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní ìpele tí ó kàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falconets ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa bẹ̀rẹ̀ ìgbáradì wọn tó bá fi máa di nínú oṣù kìíní nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ni yóò máa wáyé láàárín ọjọ́ 1 sí ọjọ́ 3 oṣù karùn-ún, nígbà tí ẹlẹ́ẹ̀kejì yóò máa wáyé nínú oṣù karùn-ún, ọjọ́ 8 sí ọjọ́ 10. Ẹni bá jáwé olúborí láàárín àwọn méjèèjì ni yóò tẹ̀síwájú lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.